Ní mo wá rí pé innahum lam yardaw li khaliqihim wa huwa raziquhum. Wọn ò yọnú sẹ́ni tó dá wọn, wọ́n rí problem pẹ̀lú ẹ̀. Wallahi, à ń rí mùsùlùmí tọ́lọ̀ ń ṣe orí fún tí ó sì wò pé ó sì sí báyìí fún lágbájá, wá sí báyìí fún tí ó bá fún wọn ní kankan kọ́. Ọlọ́run ò sí fọlọ́pàá mú, kò sí bá sagídí, kò sí pé àwọn èèyàn jọ lé lórí, ó sì gbà kìí sọlọ́run. Nígbà tí gbogbo wa bá dásẹ́lẹ̀, kìí sọlọ́run. Alimamu Ibn al-Jawzi rahimahullah, nínú Suratul Baqara, nínú tírà wọn Zadul Masir, wọ́n nígbà tọ́lọ́run bá sọ pé wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa, wọ́n láwọn tó sọ pé ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dima wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak. Ọlọ́run ní gbogbo yín wọ́n pààyàn rẹ̀. Wọ́n ní 10,000 ló sún wọn. Lóòótọ́, hadha min turuq tafsir wa riwayatul mufassirin, walakin la yutrak, la yutrak. Ìdí tá sọ pé kò wúlò rárá. Ibn al-Jawzi rahimahullah ní ṣe Zadul Masir, 10,000 ni wọ́n sì ní ẹ̀yin 10,000 yìí, Ọlọ́run ló fẹ́ ṣe nǹkan, ẹ̀yin fún Ọlọ́run lẹ́ excuse. Lóòótọ́ ní tafsiru mi wà fún àyà ara kanú àwọn tafsiru mufassirin ni. Atajalu fiha, wọ́n rí bí mu'anada, man yufsidu fiha. Ọlọ́run ṣe wá sọ fáwọn yóò pé inni a'lamu ma la ta'lamun. So Ọlọ́run ṣe bá sagídí, kò sí bá sọ pé òun náà yóò sì padà sú ọ̀nà kí sọ Ọlọ́run ó gbọ́ bọ́lọ́run ṣe sọ ti ẹni. Fadamdama alayhim rabbuhum bidhanbihim fasawwaha wala yakhafu uqbaha. Ọlọ́run ní nǹkan kan sí ní tẹ̀yìn rẹ̀ jáde. Wọ́n yá, ta ló lè sọ bẹ́ẹ̀ ní fasawwaha? Kíyàn wá ṣe tọ́pá ní nǹkan kan ní tẹ̀yìn, kódà ìgbéraga ní tẹ́yìn kò gbọ́dọ̀ gbẹ́nu ẹni kankan jáde, yóò gbọ́dọ̀ ṣe kankan ní nǹkan kan ní tẹ̀yìn rẹ̀ jáde. Ọlọ́run lè bínú. Èmi nìkan mo lè sọ bẹ́ẹ̀, èmi nìkan mo lè ṣe nǹkan tó tí ní kò sí tí ó tẹ̀yìn rẹ̀ jáde, nǹkan kan ò sí ní tẹ̀yìn rẹ̀ jáde. Ọlọ́run ní tó bá díjọ́ gbé alkiyama, jama'nakum wal awwalin, a kò yín jọ àti gbogbo ẹni tó ti wáyé rí pátápátá. Bóòlù nǹkan ó ṣe pọ̀ tó jọ náà. Fa in kana lakum kaydun fakidun. Ọlọ́run, èyí náà ti ẹ̀ ṣe nǹkan kan káti ẹ̀ pé kẹ́tẹ̀ ọkọ̀ dàbí kan rú. Iye owó láwà ẹni tó bá ti ẹ̀pọ́n létọ́ tó wá sọ fún ewọ́ ni ó mọ̀ pé iye owó, iye owó débi pàánà bí sọ pé inna Allaha sayaghdabu, Ọlọ́run bó bínú jọ yẹn, ma ghadiba mithlahu qattu wa la yaghdabu ba'dahu mithlahu qattu. Ọlọ́run bínú jọ náà débi wípé kò bírú rẹ̀ lájọ tó ti dá gbogbo tó dá. Ṣẹ̀wọ̀n pé ìbínú kan bọ̀ tọ́lọ́run padà wá bí ìbínú ẹni bá àwọn sàábì, àwọn ànábì Ọlọ́run lẹ́rù pé tọ́ bá títa bá sí lọ bá wọn pé wọ́n bẹ̀ Ọlọ́run pé à rìsọ́ọ̀tì ìbínú ìkòsí tí ò lè sọ ẹ̀ sí. Àwọn tí ò dẹ́ṣẹ̀ tó wọ́n mọ́ láwọn dẹ́ṣẹ̀. Àbí Ibrahim yóò ní inni qad kadhabtu thalatha kadhabat, ó parọ́ mẹ́ta kan, inni sakim, bal fa'alahu kabiruhum. Àwọn ọ̀rọ̀ tánà bí sọ pé àkí ń ṣe rọ̀ bó ṣe rí, bó ṣe kéré mọ́ ẹ̀, Nàbí Ibrahim ó tún máa wọ pé àwọn náà lè bèèrè kiri ni. Ẹlòmíì ti yakùndárù tẹ̀lẹ́ kò sí tí sọ, kò lè ka yọrọ tó ti pa láyé rẹ̀ gan. Inú àdúrà tó dáa, an yutahhira Allahu alsinatana min al-kadhib wa qulubana min ar-riya wa a'malana min ash-shirki wal bid'ah.